Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ ká gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Ibrahim Lawal Ajíbọ́tọ́lá alias Osoja. Ìwọ Bọ́kàsì, ò ń dárúkọ Gánmọ́ná. Kí ló kàn pẹ́lú Òṣòdì? Olú ọmọ tó ń tó gbéṣẹ́ fún ẹ tó ń ṣiṣẹ́, o ò mọ̀ tán rárá o. Tó bá yẹ pé o mọ̀ tán, olú ọmọ ogun ò lè ní pé kó máa dárúkọ Gánmọ́ná. Torí mọ̀ pé òun ń ṣiṣẹ́ Gánmọ́ná, òun ń ṣiṣẹ́ lẹ́dàá ẹ̀. Ọdún kìíní ọdún yẹn lọ́hùn láyé inú mọ́ bàbá Daniel. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àwa la gbé késẹ̀tì wọnú ilé ní Ṣọlá Daniel tí bàbá ní kókó lọ iṣẹ́ fún Kẹ́ńdù tó lọ́mọ gbàbẹ̀ lọ dalẹ̀ tó lọ play késẹ̀tì fún aṣíwájú ní bọ́dínà. Ọ̀pọ̀ ẹ̀mí Bámidélé tó jẹ́ leader, majority leader ní house nísìnyí, wọ́n wà ní ṣubúlẹ̀ ńgbà yẹn. Àwọn ló fún wọn lápọ̀tmẹ́ǹt, wọn àwọ̀ ẹ̀zí ẹ̀ mo tẹ̀lé wọn lọ ni. Kọ́nà fún kẹ́ Saula. Saula náà ní appointment pẹ̀lú aṣíwájú for that day. Ẹ̀fọn jẹ pàràpàrà sí wa lára. Nígbà tó lọ mọ́ gba mandate yẹn tán, ó tí wọ́n ti gan mọ́ náà ni. Tí wọ Àbọ̀lọ́rẹ́ àbí àbọ̀ ẹran tó wá ń ṣẹnu gbàkàjàkà tó ń darúkọ gan mọ́ náà. Mandate ṣebí tíkẹ́ẹ̀tì council lẹ ti gan mọ́ná sí ní pé kó máa lọ gbà. Later nǹkan lẹ tún gba tíkẹ́ẹ̀tì council yẹn lọ́wọ́ ẹ̀, tẹ wá ti sí LOB lásán. LOB tẹ mọ̀ pé kò lè pẹ́ paralyze. Kò pẹ́ kò jìnnà LOB paralyze. Kí ni gé ni Gánmọ́ná pẹ̀lú ṣọ́ọ̀bù? Wọ́n máa gbé bàbá Gánmọ́ná. Èmi ni mo ń jẹ́ fún olú ọmọ àti last born. Kọ́lọ́fọ̀n kẹ́ ẹ̀gbọ́n Kúnlé Àbálàbí. Àwọn ló mú last born ìgbéra wa. Àjọ ń pa station bí ẹni máa kú. Mi máa rí ibi tí mo ń sọ̀rọ̀ ìdí náà. Ìjì Muségbò ni mo ẹ̀ṣẹ̀ ń retí àánú Ọlọ́run láti ní pé mi fẹ́ ìkọba ṣíàmà. Mi máa rí ṣíàmà gbà. Gbogbo yín máa lọ ń kọ́ àwọn oní tíátà, ẹ̀ ń kó wọn sí ẹnu iṣẹ́, ẹ̀ ń fún wọn ṣíàmà. Àwa tá a yóò sùn tá a jìyà, ẹ wá ń dárúkọ Gánmọ́ná. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀. Orúkọ Gánmọ́ná tẹ dá lẹ́kì mi wá fún yín lésì. Tẹ bá ti fẹ́ rán iṣẹ́, ẹni kan máa dárúkọ Gánmọ́ná. Torí nínú ṣọ́ọ̀bù yín tí Gánmọ́ná ṣe kò benefit anything. IQ ẹ̀, Olú ọmọ, kò yẹ kẹ́ inú kí Legacy dárúkọ Gánmọ́ná láéláé. Ó yẹ kẹ́ pé Legacy yẹn padà kó lọ ṣe correction ọ̀rọ̀ tó sọ against Gánmọ́ná. Ó yẹ kẹ́ pé padà kó lọ connect. Ẹni Òṣòdì, Òṣòdì, Òṣòdì. Ìlú làwà nígbà tá a fẹ́ lé bọ́ńbọ̀ yìí. Ta ló lọ kó gbogbo àwọn family ẹ̀ wá tó ní wá lára? Ẹ̀yin lẹ fún wa ń support wípé ká lé bọ́ńbọ̀ yìí. Nígbà táwọn ọmọ ẹkùn, àwọn ẹgbẹ́ tọ́gọ̀ sì tún lọ kó wọn wá, ẹ̀yin lẹ ní pé ṣe anáyà. Mo wà nínú meeting, mo ní anáyà. Àwa màlá dúró tá lé ọ̀gọ́ sí lọ inú sọ gàrí lójú irin. Ẹ má yẹ ká sọ̀rọ̀ o. Ẹ wọ́n Legacy. Ẹ wọ́n nu ẹ̀kẹ́ pé tó ti ń sọ̀rọ̀, tó bá ti ń sọ̀rọ̀, kó má sọ̀rọ̀ àpàtẹ Gánmọ́ná rárá àti rárá. Ẹ ń dárúkọ Efele. Ṣebí Gánmọ́ná lọ party Efele lẹ fi gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Tàwa bá yín ní state. Èmi fúnra mi tún dọ̀bálẹ̀ pé à, ó lọ́mọ ẹ ṣàárẹ̀ wọn kó máa fẹ́ tèmi. Tẹ nítorí owó tíkẹ́ẹ̀tì pé àpẹ̀sán owó tíkẹ́ẹ̀tì lọ́ndì 28. Tí ó gba àwọn pápì ní pé a kò lè jẹ́ torí owó tíkẹ́ẹ̀tì pé nǹkan kan wà nínú. Ká tó discover pé torí Gánmọ́ná lọ party Efele. Efele tẹ̀tẹ̀ mọ́ pọ́ jọ lẹ̀ pọ̀ láti ilẹ̀. Àbókíjọ ni wọ́n. Ẹni tẹ́yìn bá ti ń bájà, ẹ fẹ́ kẹ́nìkan bá ṣe. Ṣé Gánmọ́ná wá já òbò ni? Nígbà tẹ wá, nígbà tẹ máa sunu cell, ọ̀pọ̀lọpọ̀ bàbá Aládùn. Kọ́lọ́n fọ́run kẹ́ bàbá ẹ, kọ́lọ́n fàyè kẹ́ bàbá ẹ, kọ́lọ́n jẹ́ kẹ́mi ẹ gùn. Tọ́ní Bọ̀dé George ní kó máa gbé case bọ̀ l'Ábùjá. Ó máa mú ló pẹ́ kálukú yín mi fẹ́ dárúkọ ni. Ó ní bí kálukú yín máa ṣe ń kénu cell. Tẹ́lẹ̀ náà Gánmọ́ná ló tí ń sí politics. Àwọn ló sún yín dé bí o. Oúnjẹ ẹ kọ́ lẹ wá ń jẹ ń sìn. Legacy wọn á la mi gbàgà ń pé ibi tẹ́ ẹ ti dé. Ṣọ́lá yẹn kọ́ ló máa gbé ọkọ̀ gòkè ni. Ẹ lọ wọ́n Legacy o. Wọ́n ní lélẹ́yìí o. Tí nǹkan kan bá dẹ̀ ṣe anybody inú Òṣòdì, ọmọ ìlú làwa o. Bàbá tèmi lórúkọ ó ní street office orúkọ bàbá tèmi Ajíbọ́tọ́lá. Tẹ́ni bá ṣe anything anybody nínú wa. Ẹ̀yin náà mọ̀ pé ọjọ́ kìíní àná táwọn Àbókí Àmẹ́dà tó wá jà fún yín, tó ń yìnbọn fún Àbókí Àmẹ́dà ní afárá ogun.
Tó fẹ́ sunlé àwọn Kẹ̀ǹdù ní Brown tí Kẹ̀ǹdù pé yẹn pé ṣé wọn pé kejì òun wà nílé nígbà kí n já báyìí lóṣòdì kẹrin wọn ti past tense. Tẹ́nibọ̀dì bá fọ́ ọkàn anybody ní Òṣòdì, ẹ lè lọ o. Wọ́n máa mú nítorí ọmọ ìlú làwà. Ẹ̀ ń bú Kẹ̀ǹdù. Nígbà tẹ́ bá fẹ́ lálẹ́ yàn lọ́wọ́ kò ní yẹrí ni. Ẹ lọ mú mèwú ọmọ sùúrù lérè, ẹ wá fi ṣe youth leader lé wa lórí ní Òṣòdì. Àwa èmi tí mo bá yín sọ, ilé upstairs mẹ́ta ni bàbá mi nínú Òṣòdì àti àtúndórúkọ sí tó bí orúkọ bàbá mi. Mèwú from sùúrù lérè, ẹ wá fi jẹ youth leader lé wa lórí. Kẹ̀ǹdù àti wà lájúlẹ̀ lẹ́lẹ́kejì kẹ́ tó máa ń pòsì lé lórí. Àbúrò máa gbàgbé ni. Ẹlẹ́ran ara ní gbogbo wa. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ ọjà Cairo. Mi fẹ́ fẹ́ ní gbogbo sọ̀rọ̀. Mo ti tí lábọ̀ lẹ́yìn bá tún dárúkọ gan ọmọ náà, máa fọ́ yagbára gbá ọ̀rọ̀. Ẹran pọ̀ ọ̀rọ̀ ọjà inú Cairo. Kò ṣe yín gbogbo wa o. Tí wàá sáyìn tó dé lóru, ó ní gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá Legacy sọ̀rọ̀, bá ti ń sọ̀rọ̀ fún àwọn àdá ọkọ̀ gan ọmọ náà. Ṣé gan ọmọ náà gba branch chairman? Finance branch ọ̀dà aláyọ̀ tó wòde sí lọ́wọ́ tí ò mọ̀ tupẹ̀. Àbọ̀ wọ́n ní ìlú nǹkan tó kójọ owó national ló fi kójọ ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tẹ́ bá ti ń sọ, ẹ má mẹ́ṣọ̀ gan ọmọ náà. Àwọn tẹjọ jẹ́, tẹjọ pa, tẹjọ kún. Ṣé wọn àwọn olóyè kí tẹ̀yìn bá débẹ̀ máa dóṣòdì wọn lẹ̀? Kò ní gbogbo lórí tó fowó, kò ní gbogbo orí tó fowó kó Òṣòdì tó fi dìde. Wọn kọ̀yìn sí yín lọ́jọ́ tèmi. Why tẹ́ ń dárúkọ gan ọmọ náà? Àbá àwọn ọmọ kìnìún wo ló benefit? Wọ́n nígbà tẹ́ fẹ́ fún tẹ́ni zona kan wà nílẹ̀, kọ́nà ń fọ́n kẹ́ bàbá ògùn, gan ọmọ náà tó sọ fún mi. Tẹ́ da slot sí wọn ní láàárín, tẹ́ ní àbọ̀t ẹ̀yin ní àlè ẹníyàn kan o, bàbá ògùn tó wá bá yín pò ní admission. Gan ọmọ lẹ́nu káwọ́ sókè, wọn ò lè bẹ́ẹ̀ nìkan joyè, ilé sọ mí ju joyè lọ. Ẹ kílẹ̀ tó fẹ́ kó tún ṣe. Ẹjọ́ tó lọ́wọ́ mi ò lè jù báyìí lọ. Ọ̀rọ̀ dẹ̀ ṣì kúnlẹ̀ o. Tí Legacy bá tún ti mẹ́ṣọ orúkọ gan ọmọ náà, ẹni bọ́kàsì, ṣé bọ́kàsì ò ní sọmọ ìlú ni? Ọmọ olúwo. Ẹ̀yin ọmọ yẹn, àwọn èèyàn tẹ̀yìn ra tíkẹ́ẹ̀tì fún tó ń wá Nàìjíríà. Àwa jókòó gbàlà Sego Nation, no more tactical, no more aṣọ pàpàǹdodo, chairman, secretary, treasurer, táì tí oúnjẹ ìgbà tá a máa dáwó. Ẹ wá ní kẹ́nìkan máa ṣe Sego Nation. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọ bíbí inú Òṣòdì la wà yìí. À ń ṣàràbá tán rárá, à ń ṣàràbá tán, ọmọ ìlú jù báyìí lọ. Ọlọ́run á jí ògbó wa, ẹ bá wọn Legacy, ìgbẹ́ ẹ bá ránṣẹ́, ẹ̀wọ̀n ọ̀nà ẹ̀. Kó má èyí tó ti ṣe lálẹ́ yìí, kó jẹ́ kó yà ṣe mọ́. Bá tún ìpètò orúkọ gan mọ́ náà, máa fọ́ yagbára gbá ọ̀rọ̀. Èmi tí ń tẹ̀lé yín láti kékeré. Nígbà tẹ máa lé bọ́ńbọ́ yìí, tẹ ní Òṣòdì road. Ní pé kò nẹ́ta àti máa gbowó lóṣòdì táwọn olíwèé wà lórí ìta mẹ́ta ẹ̀, ẹ̀rín pé àwa ń bẹ̀. Kó lọ́mọ tó pín kí bọ́ńbọ́ yìí tó pínṣẹ́ fún pé bàrúkà ìkòkò kọ́nà máa gbowó lórí ìta brown tàbí ṣe exchange. Ẹ̀yin bá gbàgbé, àwọn ò gbàgbé o. So ẹ à ní dààmú, ẹ bá wọn Legacy, ẹ pè kó má dàkọ̀ gan mọ́nà mọ́ o. Efele kò dẹ̀ lè ya wọn àti efele. Torí efele lẹ ṣe fi àjẹ gan mọ́nà láì mọ̀ pé ìjọba òun ti dé sí dẹ̀dẹ̀. Lọ̀rọ̀ sọ́ọ̀gù bẹ̀rẹ̀. Ṣé gan mọ́nà wà nílẹ̀ tẹ̀lé efele? Èèyàn lọ patí òkú ìyá ẹ̀, ìyá ọ̀rẹ́ ẹ̀, ẹ̀dẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ tó ń ṣe pẹ́yìn lẹ́dá ẹ̀yin ẹni tẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹjọ́ bẹ̀rẹ̀ sọ́ọ̀gù iṣẹ́ yìí ni. Ta máa ń lò tẹ́ ẹ̀ tá fi jà lọ, kò tẹ́ BJ. Gbogbo list sì wà lọ́wọ́ mi, bó ṣe ń pín gbogbo unit. Tẹ́ni kan gan mọ́nà máa ṣe union kọ́ lọ ticket council olóṣèlú làwọn kọ́ náà fọ́n kẹ́ gòkè. Tẹ́ tì wọ́n síbẹ̀, nǹkan tó yẹ ẹ̀fẹ́ ni tó máa máa gbóyin lẹ́nu nínú cabinet National Union. Ọlọ́run nígbà tó Ọlọ́run wá lóhùn dé ńkọ́. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Tẹ́ bá dárúkọ wọn tẹ́jọ jẹ́, ẹ jọ̀ọ́ máa dárúkọ wọn. Ọlọ́run á jí wa re, àní tójú orun dójú ikú. Ọlọ́run á máa pẹ̀lú gbogbo wa. Ìlú Òṣòdì ní bàjẹ́. Ọmọ Olóyèdé 4 plus 4 tẹ́ ẹ̀ ń dárúkọ, tó bá kú 4 plus 4 tó bá tún parí ẹ̀, Abuja Street.
Kò lè takú síbẹ̀ tó ti òun ló la anybody lójú ní Òṣòdì. Òun ló kò yẹni tó bá náà gba ìlànà Kẹ̀ǹdù kọjá ní Òṣòdì, kò ń ṣọmọ Òṣòdì. Kò ń ṣọmọ Òṣòdì. Wàsálàm.